Ẹ wojú ajínigbé tó pa Nabeeha, ọ̀kan nínú àwọn ọmọbìnrin mẹ́fà tí wọ́n jí lọ́jọ́sí. Ṣé ẹ rántí ìṣẹ̀lẹ̀ ìjínigbé kan tó wáyé nílùú Àbújá, olú ìlú ilé wa, lọ́jọ́ 13 oṣù kínní ọdún 2024 yìí, níbi tí wọ́n ti jí baálé ilé kan àtàwọn ọmọbìnrin mẹ́fà gbé, tí wọ́n sì tú baálé ilé náà sílẹ̀ láti lọ́ọ́ wá owó ìtúsílẹ̀ mílíọ̀nù lọ́nà 60 wá? Àmọ́ tó jẹ́ pé níṣe ni wọ́n yìnbọn pa ọ̀kan nínú àwọn ọmọbìnrin náà, Nabeeha, dànù nígbà tí mọ̀lẹ́bí wọn kò tètè sanwó, tí wọ́n sì tún dúnkookò mọ́ wọn pé àwọn máa pa àwọn ọmọbìnrin márùn-ún yòókù tí wọn ò bá tètè sanwó ìtúsílẹ̀, àti pé owó ìtúsílẹ̀ náà ti kúrò ní mílíọ̀nù 60, ó ti di mílíọ̀nù 100 báyìí táwọn máa gbà. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ ọ̀kan nínú àwọn amòòkùnṣìkà ẹ̀dá náà, Bello Muhammed ló porúkọ ara ẹ̀, ẹni ọdún 28. Ó sì jẹ́wọ́ pé òun gan lòun yìnbọn pa Nabeeha, ọmọbìnrin tí wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò lákàtà wọn. Nínú àtẹ̀jáde kan tí ACP Múyìwá Adéjọbí fi léde lásìkò tó ṣàfihàn afurasí ọ̀daràn ọ̀hún, ó ní ìwádìí ìjìnlẹ̀ tí DPO ẹ̀ka Tàfà ṣe ló ta wọ́n lólobó pé afurasí ọ̀daràn ti lọ́ọ́ forí pamọ́ sí òtẹ́ẹ̀lì kan ládùúgbò Tàfà nípínlẹ̀ Kaduna. Lọ́gán sì ni wọ́n lọ́ọ́ ká mọ́ inú òtẹ́ẹ̀lì ọ̀hún. Wọ́n mú un, wọ́n tún bá owó tùlùtùlù mílíọ̀nù 2 àti 250 náírà ó dín díẹ̀, ₦2.25 million, lára owó ìtúsílẹ̀ tí ọkùnrin náà gbà lọ́wọ́ mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé. Adéjọbí ṣàlàyé pé lásìkò tí wọ́n fi ìbéèrè po ọkùnrin náà nífun pọ̀, ó jẹ́wọ́ pé òun wà lára ikọ̀ ajínigbé kan tí wọ́n jí amòfin Àríyọ̀ àtàwọn ọmọ ẹ̀ mẹ́fà gbé lọ́jọ́ 13 oṣù January yìí lágbègbè Buhari làbújá. Inú igbó kan làwọn sì lọ́ọ́ tọ́jú wọn sí ní Kaduna títí tí wọ́n fi gbowó ìtúsílẹ̀. Wọ́n láfurasí ajínigbé yìí fi mílíọ̀nù 1 náírà lọ DPO tó mú un gẹ́gẹ́ bí àbẹ̀tẹ́lẹ̀ kí wọ́n lè tú u sílẹ̀, àmọ́ DPO náà kọ owó kọ́bẹ̀ ọ̀hún. Ọkùnrin náà tún jẹ́wọ́ pé àwọn làwọn pa Nabeeha, ọ̀kan nínú àwọn ọmọbìnrin tí wọ́n jí náà, láti ṣẹ̀rùba àwọn mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n lè tètè wá owó ńlá táwọn béèrè fún. Wọ́n ní Muhammed yìí tún jẹ́wọ́ pé òun wà lára àwọn ikọ̀ ajínigbé ẹlẹ́ni márùn-ún kan táwọn ọlọ́pàá ikọ̀ IRT fìbọn gbẹ̀mí wọn lásìkò àkọlù kan láìpẹ́ yìí. Maigemu tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Godara lólórí ikọ̀ burúkú náà. Ṣá ọ̀gá ọlọ́pàá pátápátá IGP Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun ti pàṣẹ káwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ túbọ̀ ṣèwádìí dáadáa lórí afurasí tọ́wọ́ bá yìí kọ́wọ́ lè tẹ gbogbo àwọn ajínigbé tó sì ń fìtínà aráàlú lágbègbè náà. Lẹ́yìn ìwádìí, wọn láfurasí yìí àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ máa lọ́ọ́ fimú kàtà òfin ní kóòtù láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.